Now, and we believe the Lord is in control. We are about to screenshot a little film concerning Yoruba Nation.
Kogi la wà báyìí. Èmi ni Yèyé Olórìṣà Ọbàtálá, Kogi State. So I endorse Kogi as a Yorùbá nation. Látẹnu èní lọ, Yorùbá ni wá, kì í ṣàwùsá. Yorùbá ni wá, kì í ṣàwùsá, kì í ṣe Fúlàní. Ẹ gbà wá, ẹ má jẹ́ kí Fúlàní parí wa. Ìdí pàtàkì ní èmi Blessing Ejiogbe, mo endorse Kogi as a Yorùbá nation lẹ́yìn. Bàbá wa, ẹ káàbọ̀.
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó mú kí lórúkọ àwọn bàbá wa, bá Professor Banji Akíntóyè tí ń jẹ́ olórí alànà, àti bàbá wa Adéníran, igbákejì rẹ̀, àti Sunday Ìgbòho Òòṣà. Èmi gẹ́gẹ́ bí olórí gbogbo Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Yorùbá, mo wá lórúkọ bàbá yẹn láti endorse àti láti fi lélẹ̀ wípé Kogi kì í ṣe Haúsá, ilẹ̀ Yorùbá ni wọ́n láti jẹ́ bàbẹ̀rẹ̀ láti jẹ́ Yorùbá. A sì endorse ẹ̀ lónìí lórúkọ bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí mímọ́. Yorùbá náà.
Yorùbá nation. Yorùbá nation. Kogi to Yorùbá. Ẹ ṣé o, adúpẹ́.
Aunty, one more thing, ẹ bá mi sọ̀rọ̀ bàbá.
Mo ní ní àti òní lọ, lórúkọ àwọn bàbá wa Professor Banji Akíntóyè, on behalf of Ìlànà Oòduà, ìlànà tó jẹ́ àwọn lágbàtẹrù gbogbo aṣíwájú, àti bàbá wa Adéníran àti Sunday Adéyẹmọ ọmọ Ìgbòho, lónìí a wá sí ìlú Kogi ní àti endorse Kogi gẹ́gẹ́ bí ìlú Yorùbá tí kìí ṣe Odùduwà, tí kìí ṣe Haúsá, ní orúkọ ti bàbá, ti ọmọ àti ti ẹ̀mí mọ́. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
Kogi Yorùbá nation.
Náà ẹ̀kọ́ tẹ bá ti tí bá ti sọ ọba ẹ̀ sìn Yorùbá nation, ẹ wá mú báyìí, àǹtí, ẹ mú nǹkan fi lè rí, ẹ mú lọ kẹ́ lọ parí ẹ̀fọ́ dà ń ẹ kárí movement àwọn tó ń lọ tó ń bọ̀ ṣẹ̀jẹ̀ fi rolling action.
Yorùbá nation.
Yorùbá nation. Kogi Yorùbá nation. Kogi Yorùbá nation. Kogi Yorùbá nation. Ẹ bá wa máa sign o. Ẹ máa bá wa sign competition wa o. Ẹ máa bá wa sign competition wa o. Ẹ máa bá wa sign competition wa o. Competition ló lè gbà wá lẹ̀ o. Competition ló lè gbà wá lọ́wọ́ àwọn burúkú yẹn o. Àwa là á borí wọn o. Àwa là á borí wọn o. Àwa là á borí wọn o. Kóìkì, mo kí ẹ dáadáa, kọni ọkùnrin, ọkùnrin mẹ́ta, ọkùnrin wàwà wowó. Mo kí ẹ o, ipa ayé ò ní ká ẹ o. Sunday Igboho, ipa ayé ò ní ká ẹ o. Bàbá Akíntóyè, ó dàgbà, ó gbòó, ó ní ṣìṣe lágbára lọ. Yorùbá nation, ojú ẹ náà ló máa ṣe o. Àwa ọmọ Kogi, àwọn lẹ rí báyìí láwọn ọmọ wìrìwìrì àṣẹmórí ẹyẹ bọ̀ lápò ni, ṣùgbọ́n nígbà tó bá yá, a máa kàn sí yín. Ṣùgbọ́n eléyìí kẹ́ fi mọ̀ pé a ti endorse Kogi State as a Yorùbá nation ó látòrí ṣe lé. Àdúrà gbogbo wa ó gbà o.
Ẹ ṣeun, màmá wa.
Yorùbá nation. Yorùbá nation. Kogi Yorùbá nation.
Mọ́mọ́ wa, ìyá Ìyàmóye, adúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ yín. A kàn ní ìbéèrè kékeré kan tí a fẹ́ bi yín. Gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń gbọ́ wa, Ìyàmóye nílùú Kogi, ibẹ̀ ni a wà. Ìyá Ìyàmóye la ti fẹ́ bi wọ́n ní ìbéèrè. Gẹ́gẹ́ bí nínú ọ̀rọ̀ tí ẹ ti sọ ṣáájú wípé ẹ ń ṣiṣẹ́, a fẹ́ béèrè àwọn ìgbésẹ̀ wo lẹ tó ń gbé yàtọ̀ sí èyí tí à ń rí tí ó lè mú kí Yorùbá Nation yìí kó ṣeé ṣe, àti kí ni ìdánilójú yín?
Ìdánilójú mi ni pé ọkàn mi balẹ̀, torí nǹkan tí n bá ti tòrò mọ́, mo mọ̀ pé ó máa níyọrí sí. Àwọn ìgbésẹ̀ tí mò ń gbé báyìí ó pọ̀, kì í ṣe lórí Kogi nìkan, lórí gbogbo ilẹ̀ ni. Torí tí wọ́n bá wọnú WhatsApp nígbà tí July 3rd, èmi pẹ̀lú ìlànà àwa la lead kínní yẹn kó tó di pé wọ́n gba mọ́tò mi lọ́wọ́ mi, tí mo wá lo oṣù 4 lẹ́kọ̀ọ́ kan tó ṣẹ̀ṣẹ̀ wá gbé kinní fún mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mi ò ní give up, màá tẹ̀síwájú. Nǹkan tí mo sọ fáwọn èèyàn mi ni pé kí wọ́n máa sign lọ, kí wọ́n máa sign, a dẹ̀ máa délẹ̀ lérí, a dẹ̀ ti délẹ̀ lérí. Ó ní àwọn kọ̀ọ̀kan tí ìgbésẹ̀ tí mo tún gbé. Àwọn kan sọ pé tá a bá gba Yorùbá Nation, ṣé bí ò ní pa wá àbí àníjìyà? Àníjìyà, a ló ń jẹ, a ní kan tí a lè jẹ. Ẹ má jẹ́ ká bẹ̀rù pé kí la fẹ́ jẹ tá a bá gba Yorùbá Nation. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, ẹ má bínú, kù ìbéèrè ẹyọ kan. Ẹ bá mi fẹ̀yìn tí ara ògiri díẹ̀.
Mo ti fẹ̀yìntì.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àgbà, ẹ dàgbà jù báyìí lọ lógo Ọlọ́run. Ìbéèrè mi ni wípé gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ẹ ń gbìyànjú, ẹ sì ń ṣe akitiyan yín, gbogbo ènìyàn náà sì ń rí. Ìbéèrè mi ni wípé ǹjẹ́ àwọn tó kù nílẹ̀ Kogi náà ti fara mọ́, tí wọ́n sì ti mọ̀ dájúdájú wípé à ń gbọ́ nípa ilẹ̀ Yorùbá Nation o, ǹjẹ́ àwọn náà ti ń tẹ̀lé yín, tí ṣe pé bóyá ẹ̀yin nìkan kọ́ mọ́ rí yín bí ọ̀dàlẹ̀?
Ah, wọ́n ń tẹ̀lé mi gidi o, wọ́n ń tẹ̀lé mi gidi. Kò sí kan tá a lè ṣe, nítorí pé kí ni, Ilé Ifẹ̀ láti wá. Kò sí kan tá a lè ṣe, wọ́n ń tẹ̀lé mi gidi. Honourable ń tẹ̀lé mi, ọba ọba ń tẹ̀lé mi. Kò sí ọba ọ̀dàlẹ̀ ní Kogi. Èyí tó bá yọ ọba ọ̀dàlẹ̀ á bá rẹ̀ níbi tí ò fẹ́. Ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀. Ẹ bàbá wa, ẹ má bínú náà, mo ní ìbéèrè ẹyọ àbí mélòó kan tí sá sọ pé ẹyọ kan kí n lè tètè túyà wálẹ̀, torí mo rí wípé àgbà náà ń dé díẹ̀díẹ̀ fún ẹ̀yin bàbá wa. Ó ní wípé bàbá, ẹ̀yin ní ìbéèrè mi darí sí gẹ́gẹ́ bí aṣojú wa náà ní ilẹ̀ Yorùbá tí ẹ wá ṣe ní ilẹ̀ Kogi láti lè fi hàn wípé Kogi o kì í ṣe Haúsá o, Yorùbá ni o. Kí lẹ̀yin tún rí sọ sí ọ̀rọ̀ yìí?
Ohun tí mo kàn rí sọ sí náà ni pé mo kí ìyá wa pé ó kú iṣẹ́ takuntakun, torí ó dìgbà kejì tó máa gbé wa wá síbí láti jẹ́ kán mọ̀ pé Kogi kì í ṣe Haúsá. A wá sọ́dọ̀ ọba adẹ̀rìn nígbà náà. Ṣùgbọ́n ohun tí mo kàn fẹ́ advice àwọn èèyàn wa tó wà ní Kogi, ẹ mú kí Elin Títílayọ̀ ọmọ Kogi, olórí obìnrin ìwé àgbà.
Bẹ́ẹ̀ni, Erelú.
Erelú obìnrin.
Erelú obìnrin àgbáyé Yorùbá.
Mo kí gbókù iṣẹ́, mo kí Yèyé Dára, mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Kogi tí wọ́n wà nínú agitator yìí lókè òkun pé kánjú ọ̀kan tó bá ránṣẹ́ sílé, kán bẹ̀rẹ̀ sí sign petition ní kíákíá, torí petition yìí kò yẹ kó kù díẹ̀ káàtó. Gbogbo àwọn footballer tá a fẹ́ ṣe káwọn náà lọ́wọ́ sí i. Gbogbo àìmọ́ nímọ̀ràn kán má ṣe dáwọ́ dúró, a ó délẹ̀ ìlérí láìpẹ́.
Àmín. Ìbéèrè mi wá láti ojú ọpọ́n mi níbí. Wọ́n ní àwọn kan wọ́n ń jẹ́ okun oríṣiríṣi, ẹ̀yin náà mọ̀ pé oríṣiríṣi bíi èdè ló wà ní Kogi. Ìbéèrè tí àwọn ènìyàn ń béèrè ni wípé nígbà tí a ní okun Yorùbá ni, Ìbìrà, Ìgalà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní okun nìkan ó ní Yorùbá, only the Okun are Yorùbá while other belong to different ethnic, pé okun nìkan ó ní Yorùbá, pé gbogbo àwọn tó kù pé ẹ̀yà mìíràn ni wọ́n, pé báwo ló ṣe lè ṣeé ṣe láti lè mú kí gbogbo àwọn ẹ̀yà wọ̀nyí kó jẹ́ Yorùbá, kí wọ́n jẹ́ ẹyọ kan? Ìbéèrè kan nìyẹn. Mìíràn tún sọ wípé òun bíi confuse, pé ó ń dàrú mọ́ òun lójú Wípé torí ẹnì ẹ, báwo ni Okun ṣe lè ṣe jẹ́, I mean Kogi àti àwọn tó kù ṣe lè jẹ́ Yorùbá? Dẹ́ ẹnìkan ní ọba abìkan òun ló jẹ́ bí wàhálà fún àwọn. So kí ni ẹ lè sọ sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí tí wọ́n ń béèrè?
Ẹ ṣeun. Ohun tí mo lè sọ sí ọ̀rọ̀ yẹn ni, tẹ bá rí wa normally, á pọ̀ o.
Ẹ̀hẹ́, wọ́n ní Olúwo is the problem where we are facing now. Olúwo.
Ẹ àtolúwo àtàpè náà, ẹ àmàrí àmàrí àmàrẹ́yìn ẹ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kogi, ẹ bá wò ó, local government méje la ní bẹ́ẹ̀ ní ìyá ní Kogi West, ṣùgbọ́n Kogi West yẹn àti kòtò àti dá kan sílẹ̀, àkú mẹ́fà. Mọ̀pàmùrò local government, Ìyàgbà West local government, Ìyàgbà East local government, Ìjùmú local government, Kabba-Bunu local government and Lọ́kọ́jà local government. Àwọn Ọ̀wọ́rọ̀ ló ní ọ̀wọ́, àwa ló ní Ìlọ́kọjà gangan gangan gangan, torí Ọ̀wọ́rọ̀ àwọn ló ní Lọ́kọjà. So ilẹ̀ Gárà, ọmọ Odùduwà ni wọ́n, torí èdè tẹ́ bá súnmọ́ wọn dáadáa, tẹ́ bá ń gbọ́ èdè wọn, ẹ rí i pé Odùduwà ni wọ́n, Yorùbá ni wọ́n. Ògòrì Màgóńgò, ọmọ Yorùbá ni wọ́n pọ́nbélé, tí ò sí kọ́nukọ́ ọ. Apá kan náà nílé Ìgbìrà gan, àrí àwọn tó jẹ́ pé wọ́n bú wọn, tẹ́gbìrà máa bú wọn pé ní irú ìhìmá wọn ní Yorùbá ni wọ́n, pé wọn kì í ṣe Ìgbìrà, torí orúkọ Yorùbá ni wọ́n jẹ́. Yorùbá yẹn wọ́n gbọ́ débi tí wọ́n ní gbọ́ dé, ṣùgbọ́n Ọlọ́run mọ́ tàwa dànù, àwa mọ̀ bí tá a ti wá. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún ìbéèrè, fún ìdáhùn yín. Mo sì gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ará ilé wọn náà ni wọ́n gbádùn ìdáhùn yín. Mo gbàdúrà ní orúkọ Olúwa àti ní orúkọ Elédùmarè wípé a ó dé ilẹ̀ ìlérí náà pẹ̀lú ògo Ọlọ́run. Yorùbá Nation.
No, no, no.
Yorùbá Nation. Yorùbá Nation.
Ẹ ṣe.
Ẹ̀yin ará ilé tí ẹ bá ń wò wá lọ́wọ́, ìlú Ìyàmóye ní Kogi, ibẹ̀ ni a wà, níbi tí a ti jẹ́ kó yé wa wípé Kogi kì í ṣe ilẹ̀ Haúsá bí kò ṣe ilẹ̀ Yorùbá. A gbà ládùúrà wípé a ó dé ilẹ̀ ìlérí náà. Àmín. Ó dìgbà kan náà.